إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام الأتمان الأكملان على سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن دعا بدعوته واتبع سنته إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dá ọpẹ́ fún Ọlọ́run, a ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, a ṣe àsàlátù lọ́pọ̀lọpọ̀ fún gbogbo aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ló ń bá mú lẹ́dà àsàlátù náà lọ bá gbòòrò Madina tó àtàwọn sọ̀hábà àtàwọn ìyàwó rẹ̀ àti gbogbo ẹni tó máa tẹ̀lé ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam títí di ijọ́ kẹyìn. Àdápadà orí tí ń bẹ́ẹ̀ kọ́ lọ́n ṣe ní tẹ̀yìn àti tẹ̀yìn, pàtàkì jùlọ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lákòókò yìí, tí ẹ̀ ń wò mí láti iléeṣẹ́ Sunna TV Yorùbá láti ìlú Kútọ́nù. Akíra wa kí a kú ìmáfetí sí ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo orí tí ń bẹ́ẹ̀ pápátá, Ọlọ́run má jẹ́ kó oore náà ó nù wá. Gbogbo tí a ń ṣe yìí, Ọlọ́run má dálú wa láyà, má ṣe bá wa gbà á. Ọlọ́run bá wa gbà á, kó tẹ́wọ́ gbà fún wa ní ìbáàdà. À ń tọrọ fún gbogbo àwọn mùsùlùmí pápátá lákòókò tí a ń bẹ̀ yìí pé kí ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú kó wá ní gbogbo àyíká èyí tí a bá ń bẹ. Èyí tí a bára sọ lọ́jọ́ ti tèní, òun náà ni ta mọ̀ ní as-safaru haqiqatuhu wa anwa'uhu wa adabu. As-safaru haqiqatuhu wa anwa'uhu wa adabu. Kí là ń pè ní kí a rìnrìn àjò? Kí là ń pè ní kí a rìnrìn àjò, kí a kó ní ìlú kan lọ sí ìlú kan, àbí ká kó láyè kan lọ sáyè kan? Àti pé mélòó ló pín sí nínú Islam lọ́dọ̀ àwọn oníṣẹ̀ríyà, mélòó ni ìrìn àjò pín sí? Àti pé àwọn ẹ̀kọ́ wo ní ń bẹ fún pé kí a rìnrìn àjò ká lọ sájò? Àwọn ẹ̀kọ́ wo ló yẹ kí a kọ́ ká tó di wípé a gbéra, ká tó di wípé a kó lẹ́yìn ìlú kan lọ sí ìlú kan, àbí a kó láyè kan lọ sáyè kan? Ó nídìí àwọn ẹ̀kọ́ kan tí Ìsìláàmù gbà wá ní gbìyànjú ẹ̀ pé ọmọ mùsùlùmí tó fẹ́ rìnrìn àjò, ó gbọ́dọ̀ nímà nípa àwọn nǹkan yìí. Bó bá nímà nípa ẹ̀, kó wá mú lò kó tó di wípé ó gbéra, nítorí àwọn nǹkan yìí yóò padà máa wá jẹ́ àǹfààní fóun gan lára kó tó gbéra kó ń lé, àbí nígbà tí bá ń rìnrìn àwọn ìrìn àjò yìí lọ́wọ́, àwọn nǹkan yìí yóò máa jẹ́ àǹfààní fún tóun náà máa mú lò, yóò máa jẹ́ ìtọ́ka fún. Àwọn nǹkan yìí ni ó máa ṣe bíi pé òun ni ẹni tí ń tọ́ sọ́nà láti wí pé kó má bàa lè kó sínú ṣẹ́gẹ́ṣẹ̀gẹ́ Ọlọ́run. Naam. As-safaru min al-hawaiji at-tabi'iyyati al-fitriyya. Ìrìn àjò yìí ó jẹ́ nǹkan kan tó ṣe wípé ń bẹ nínú àdámá ẹ̀hún tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ tóbi tó dá mọ́ ọmọ èdè ènìyàn, pé ọmọ èdè ènìyàn la yastakirru fi makanin wahid. Nínú àdámọ́ ọmọ èdè ènìyàn ni wípé kò lè máa jókòó síbì kan náà títí, kò lè wà láyè kan náà títí, kò lè máa bẹ ní ìlú kan náà títí. Ọ̀pọ̀ ọmọ èdè ènìyàn ni wípé bóun bá gbé ìlú yìí díẹ̀, ó yẹ kóun tó bọ́ síbòmíì náà, kóun tó lọ wo kí ni ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ̀rí. Bimana anna muqtadayat al-hayat wa mutatallabatiha taqtadi an yantakila al-insanu min makanin ila makanin wa yatahawwala min manzilin ila manzilin. Ǹjẹ́ àdámọ́ ọmọ èdè ènìyàn àbí àádà ilé ayé ni wípé kọ́mọ èdè ènìyàn kó máa kó láyè kan lọ sáyè kan, àbí kó máa kó ní ìlú kan lọ sí ìlú kejì. Èyí ní ń bẹ nínú àdámọ́ ènìyàn tí Ọlọ́run ọba tí ó dá má ọmọ èdè ènìyàn. Ẹ̀rí. Idhan as-safaru mahallu inayati fil ahkam ash-shar'iyya. Ǹjẹ́ ká lọ sájò yìí, ká rìnrìn àjò yìí, ká kó níbì kan lọ síbì kan, ká kó ní ìlú kan lọ sí ìlú kejì, ẹ̀ ń bẹ nínú ohun tí ṣẹ̀ríà ó ṣàmójútó, ó pè wá sí àkíyèsí ìgbà tí a bá fẹ́ máa gbé ìgbésẹ̀ yìí, nígbà tí a bá fẹ́ dìde pé a fẹ́ máa ṣe àwọn nǹkan yìí, màá kó láyè kan lọ sáyè kan, ìlú kan lọ sí ìlú kan. Ẹ̀rí ká kó lérí èèyàn dúdú lọ sí ilẹ̀ èèyàn dúdú míì, àbí ká kó lérí ilẹ̀ àwọn èèyàn dúdú lọ sí ọ̀dọ̀ àwọn ìran funfun. Gbogbo ẹ̀ náà ó lẹ́kọ̀ọ́, ó sì láwọn májẹ̀mú kan. Àwọn àǹfààní sì pọ̀ ńbẹ̀ tí ó jẹ́ wípé àwọn àǹfààní àjònú lọ́pọ̀lọpọ̀ táwọn àfáà kà. Èwo la fẹ́ sọ mẹ́ tí Imam Shafi'i ni tó ní tagarrab anil awtani fi talabil ula wasafir fafil asfari khamsu fawaidi. Imam Shafi'i ní kó láyé kan bọ́ sáyé kan, ìrọmọ èdè ènìyàn lọ kó lọ wò ó kí ní í ṣẹlẹ̀, torí àǹfààní márùn-ún ní bẹ́ẹ̀mẹ́ pé à ń kó ní ìlú kan lọ sí ìlú kan, à ń kó láyè kan lọ sáyè kan tó kà lọ. Tafarruju hammin waqtisabu ma'ishatin wa ilmun wa adabu wa suhbatu majidi. Inú ẹ̀ ní ká ń tá jẹ ń dámu ń bẹnu pé ká kó lé ká pé à ń lọ sájò, àbí ìbànújẹ́ tí ń bẹ lọ́kàn wa, àìrójú àìráyè tí ń bẹ pẹ̀lú wa. Nígbà míì tí wọ́n bá dé ìlú míì náà, yóò padà ṣe kí ni, olówó padà rí ọ̀nà àbáyọ. Àbí bẹ́ẹ̀ kọ́, ká wá ìmọ̀, àbí ká wá àwọn ẹ̀kọ́ kan tó ṣe pé àwa àti ní níbi tí a ti ń bẹ tẹ́lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ká bá àwọn ẹni gidi pàdé tó jẹ́ àwọn ẹni ọlá, tó jẹ́ àwọn ẹni ire. Almuhim, ìdán mélòó ni àjò náà pín sí nínú ṣẹ̀ríà pé ká rìnrìn àjò? Tí ìrìn àjò gbogbo èyí tí à ń lọ náà lọ́lọ́run yọ́nú sí ni Lànàbí Muhammad sallallahu alayhi wa sallam oníká lọ ní àbí báwo ló ṣe jẹ́? Rí anybody tó bá ti wo ibi tó bá wù ní ó lọ, ẹni tó bá sì wù ló fẹ́ lọ ṣe láwọn ààyè náà. Bigaddi nazar, láì má bìkítà yìí pé jẹ́ àwọn ààyè yìí tí mo fẹ́ lọ, Ìsìláàmù yọ́nú sí, ǹjẹ́ Ọlọ́run yọ́nú sí, ǹjẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó gbé àníyànjú pé kí a lọ rú àjò bẹ́ẹ̀. Àwọn àfáà kan sọ fún wa wípé as-safaru thalathatu anwa, as-safaru thalathatu anwa. Ó ní àjò tí a rí, wọ́n fẹ́ lọ sájò, wọ́n fẹ́ lọ sí ìlú òyìnbó, wọ́n fẹ́ lọ sí ilẹ̀ Áfíríkà, wọ́n fẹ́ lọ sí Gabon, wọ́n fẹ́ lọ sí Congo. Àjò náà ni gbogbo ẹ̀ náà, a fẹ́ rìnrìn àjò nu. Mo fẹ́ lọ síbi báyìí, bí mo ìṣẹ̀mí tí mò ń ṣe níbi tó ti bí mi kò fẹ́ bọ́ sí dáadáa, ó yẹ kí n lè bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Gbogbo ẹ̀ náà máa ń wá. Min al-hawaij al-fitriyyati at-tabi'iyya, kò sí ohun tó burú mẹ́. Àmọ́ irú àjò báwo ni, irú àyè báwo là ń, irú àyè wo là ń lọ, kí ni wọ́n ń ṣe ń bẹ̀, kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? Ibi tí Ìsìláàmù fẹ́ lónìí, Ìsìláàmù ò pé ká máa ń lọ àjò. Ẹ̀rí as-safaru thalathatu anwa, wọ́n ní àárín ìrìn àjò yìí ó pín sọ́nà mélòó, ọ̀nà mẹ́ta lọ́dọ̀ àwọn àfáà kan. Àkọ́kọ́ ọbẹ̀ wọ́n ní as-safaru al-madhmum, as-safaru al-madhmum. Wọ́n ní àwọn àjò kan bẹ tó ṣe pé kì í ṣe àjò tó dáa, a gbọ́dọ̀ gbẹ́sẹ̀ yìí pé à ń lọ rú àjò bẹ́ẹ̀. A gbọ́dọ̀ nílé àníyàn yìí pé a fẹ́ rìnrìn àjò bẹ́ẹ̀. Nítorí kíni? Lápèjúwe, mo fẹ́ lọ sí Congo, lápèjúwe ni o. Àní ẹ má lọ sí Congo, àní ẹ má lọ sí Gabon, àní ẹ má lọ sí Abidjan. Ẹ̀yìn tí Ìsìlámù fẹ́ lò ń bẹ̀ ni wípé ǹjẹ́ ààyè yìí, ibi tó ń lọ, kí ni wọ́n ń ṣe ń bẹ̀ ní ohun tó bá ti ọ̀nà ṣẹ̀ríà mu? Báwo ni ìgbésí ayé wọn, báwo ni wọ́n ṣe ń lò ìgbésí ayé wọn? Umuman, mùsàmá ibi tó ń lọ, ǹjẹ́ tó bá débẹ̀, jẹ́ wàá lè rí ti Ìsìláàmù ṣe? Ǹjẹ́ sí ẹ o lè rẹ́sìn náà ṣe ala al-wajhi al-matlub mink, gẹ́gẹ́ bí a ṣe ń fẹ́ lọ́dọ̀ ẹ pé Ìsìláàmù yìí bá ṣe ń ṣe nì. As-safar al-madhmum huwa alladhi yuwaddi ila ma'siyah. Ní àwọn àjò tó ṣe wípé a lọ tá lọ tara abẹ̀ fi ṣorí ibú lọ́dọ̀ Ọlọ́run, tá tara abẹ̀ á fi di ẹni ibi lọ́dọ̀ Ọlọ́run, tá tara abẹ̀ á fi ru ẹ̀ṣẹ̀ wálé. Wọ́n ní kasafar ila baladin yukthiru fihi al-haram. Wọ́n ní gẹ́gẹ́ bí àwọn àjò tá lọ pé gbogbo tí wọ́n ṣe ń bẹ̀, ọ̀pọ̀ àwọn nǹkan tí wọ́n ṣe ń bẹ̀, nǹkan burúkú ni, nǹkan tí Ìsìlámù ò yọ́nú sí ni. Ẹ̀yìn nǹkan tí ó tara abẹ̀ tó lówó tara abẹ̀ yóò fi ṣe kí yóò fi ṣorí ibú. Àwọn nǹkan ìwọ̀ kẹ́dẹ́ ni wọ́n ń ṣe ń bẹ̀. Wa yaqillu fihi al-halal, gbogbo ń tọ́lọ́hun yọ́nú sí Ó kéré, a sábà yìí rí ní àwọn ìlú náà. Ọ̀pọ̀ àwọn nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ ni pé ohun tí ò bójú mu, ohun tó jẹ́ nǹkan èèwọ̀ tí Ìsìláàmù ń kọ̀ lára àwọn nǹkan tí wọ́n ń ṣe nílùú àwọn ìlú yìí. Ẹ̀rí jẹ́rú ìrìn àjò bẹ́ẹ̀, Ìsìláàmù ní a kò gbọ́dọ̀ rí irú ẹ̀, a ò gbọ́dọ̀ ní láníyàn wípé a fẹ́ ṣe irú ìrìn àjò bẹ́ẹ̀, a fẹ́ lọ sáwọn àyè bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ìrìn àjò tí ò dáa, ìlápèjúwe kàsáfàrí mar'ati bila mahramin, kóbìnrin kó lóun lọ sí àjò, kó fẹ́ rìnrìn àjò láì má sí pẹ̀lú ẹni tó jẹ́ iléèwọ̀ ẹ̀. Lápèjúwe, ẹni tó ti lọlé ọkọ, olóhun voyage, olóhun lọ sájò, ọkọ ń bẹ ń Benin, olóhun lọ sí Gabon, lòun kan òun nìkan wà kó sọ́kọ̀, ààrẹ àbúrò ọkọ kan pẹ̀lú rẹ̀ lóbìnrin, ààrí ìyá ọkọ pẹ̀lú rẹ̀. Hadha yu'tabar as-safaru madhmuman, safaran madhmuman. Wọ́n ní ìrìn àjò bẹ́ẹ̀ ò dáa. Kódà àwọn ní tó bá ṣe wípé ń lọ sí ìlú Mákà ní fẹ́ lọ ṣe hajj nàbí umrah, a gbọ́dọ̀ rí wípé ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí ọkọ àbí ẹni tó máa ṣọ́, bó bá jẹ́ ẹni tí ò tí lọ sílé ọkọ ni, a gbọ́dọ̀ rí pé òun pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ lọ́jọ́ rìn tí ó máa ṣàmójútó rẹ̀, wà ilá kó padà àjókòó síbi tí ń bẹ. As-safarul mazmum, àwọn ààjò tí ìsìlámù ò yọ́nú sí tó jẹ́ àwọn ààjò burúkú, ó ní pé ká ní láníyàn wípé mo ń lọ sí ìlú òyìnbó lápèjúwe, ẹ̀rí lápèjúwe mo ń lọ sí ìlú òyìnbó, àmọ́ àníyàn mi ni pé nítorí pé àwọn òyìnbó yẹn kèfèrí ni wọ́n, ọ̀tá Ọlọ́run ni wọ́n, tí bá ti débẹ̀ mo fẹ́ máa gá yín wọn ni, torí pé kèfèrí làwọn, wọ́n ń ṣe mùsùlùmí. Ẹ̀rí gbogbo ohun tó bá ti jẹ́ àwọn owó wọn yẹn, ní sáà ti rí pé mo rí kó lọ́dọ̀ wọn lọ́nà tí ò dáa. Wọ́n ní irú ìrìn àjò bẹ́ẹ̀ a ò gbọ́dọ̀ lọ, irú àjò bẹ́ẹ̀ a ò gbọ́dọ̀ lọ. Hadha yutabaru safaran mazmuman. Ìsìlámù kọ̀ irú ìrìn àjò bẹ́ẹ̀. Ẹ̀rí èyí ni jẹ́ apá kan nínú apá mẹ́ta tí àjò pín sí nínú Islam. Èyí ni jẹ́ ọ̀kan. Ẹlẹ́kejì, as-safaru al-mahmud, ìrìnàjò tó ṣe wípé ó dáa kéèyàn lọ́rú ẹ̀. Ẹ̀rí Islam yọ́nú sí, ó dáa fẹ́ni tó ṣe wípé ibi tí ń bẹ nǹkan náà ò tó. Irú ìrìn àjò bẹ́ẹ̀ Islam yọ́nú sí pé kí a lọ. Fahuwa alladhi yu'addi ila manfa'a diniyatin, àjò tó ṣe wípé tí bá dé France lápèjúwe, ní ìrí Islam ṣe, ẹ̀ṣẹ̀ mi ó dínkù, kódà ìmáa jẹ́ mùsùlùmí mi yóò tún máa dàgbàsókè. Ta'atan lillah, pé ibi tí mo ń lọ yìí, alhamdulillah, mo ti pè wọ́n, wọ́n ti sọ pé kò sí problem, bọ́ wá bí wọ́n máa rí ìsìláàmù rẹ̀ ṣe kama yambagi, gẹ́gẹ́ bó ṣe tọ́, gẹ́gẹ́ bó ṣe yẹ, wàá sì tún súnmọ́ Ọlọ́run.
Ju gẹ́gẹ́ bí ó ṣe wà ní ààyè tó fẹ́ kó lọ. Ìlápèjúwe kàsáfàrí lil hajji wal umra, ẹ̀rí pé kí a fẹ́ lọ sí hajj, ẹ̀ pé àwọn ìrìn àjò yẹn dá léyìí tó hàn sí gbogbo ayé ni pé ẹni tí ń lọ hajj ò fẹ́ lọ ṣiṣẹ́ Ọlọ́run. Ẹ̀rí nahnu nahkum biz-zawahir wallahu yatawalla as-sarair. A ò gbọ́dọ̀ akíṣe èèyàn kan wípé ẹlòmíín náà ń lọ tí ń lọ ṣe ní tí ò dáa, àbí ń lọ hùwà ìbàjẹ́, àbí nítorí nǹkan kan náà. Ẹ̀rù tá a mà ní pé bí àwọn bá ti dágbére hajj fún èèyàn àbí ó dágbére umura, ó fẹ́ lọ ṣe tọ́lọ́run. Ẹ̀rí kasafari lil hajj wal umra aw li silati rahm, àbí ìyẹn fẹ́ lọ ṣe àtúnṣe ẹbí, ìyẹn fẹ́ lọ so okùn ẹbí pọ̀ láyè kan. Lápèjúwe, àwọn ń bẹ ní ìlú Benin bí, àtúnná àwọn mọ̀lẹ́bí l'Abidjan, ní Congo, l'Afrique du Sud, ní Gabon, èdè àìyedè wà ń bẹ láàrin wọn lọ́hùn. Ẹ̀rí wọ́n wá sọ ìrẹ́ lágbájá, a ìrẹ́ ló tọ́ sí pé kó lọ sáyè yìí, kó lọ ṣe àtúnṣe láàrin wọn, kó lọ so okùn ẹbí pọ̀. Hadha yutabar safaran mahmudan. Irú àjò bẹ́ẹ̀, Ìsìláàmù ní ó dáa kéèyàn lọ. Aw li talabil ilm, àbí àjò tó ṣe wípé a fẹ́ lọ ṣe kíni, a fẹ́ lọ wá ìmọ̀ tí ó ṣe wá ní àǹfààní nílé ayé ń bí àti ní gbẹgbẹ́ àlìkìyàmà, tó fún wa ní àǹfààní kan tó jẹ́ àǹfààní tó dáa, irú àjò bẹ́ẹ̀ ó ní kí a lọ. Kasafar li ziyarati al-masjid al-aqsa wal masjid an-nabawi sharif. Lápèjúwe, ẹni tó gbèrò yìí pé ó wò ń kó ń voyage, kó ń lọ sájò, kó ń rìnrìn àjò, kó gbéra kó ń bí kó ní òun fẹ́ lọ bẹ mọ́sálásí ànábì wò nílùú Medina, èyí náà dá, ìsìláàmù yọ́nú sí, ìsìláàmù gbà wọlé. Àwọn al-Masjid al-Aqsa, al-Masjid al-Aqsa, ìbẹ́ẹ̀kọ́ mọ́sálásí tí a mọ̀ sí Kudus al-Aqsa ní Jerusalem ní Palestine. À ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ní àkókò tí a ń bẹ yìí kí àwọn ọmọ ìyá wa tí ń bẹ ní ìlú Palestine, kí Ọlọ́run ọba kí ó ràn wọ́n ṣe, kọ́lọ́run ó tì wọ́n lẹ́yìn, kọ́lọ́run ó dúró tì wọ́n, kọ́lọ́run jẹ́ kán lè borí àwọn ọ̀tá wọn, kọ́lọ́run kó àánú rẹ̀ tì wọ́n, kó ràn wọ́n ṣe, kó fẹsẹ̀ wọn rinlẹ̀ níwájú àwọn ọ̀tá wọn. Ọlá àjẹkàṣetọ Ọlọ́run. Ìdáni bí àbá ní láníyàn yìí pé òun fẹ́ ṣe irú ìrìn àjò bẹ́ẹ̀, ó dára pípọ̀. Ẹ̀rí ìsìláàmù yọ́nú sí pé kí à ń lọ sí irú àjò bẹ́ẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta nínú àwọn àjò tí ìsìláàmù yọ́nú sí pé èèyàn lè lọ, as-safar al-mubah, pé ó dá kéèyàn lọ, kò sí tó burú mẹ́. Wa huwa alladhi yata'allaqu bis-sa'yi fil ardi talaban lil-rizq, tí a padà máa wá ṣàlàyé ẹ̀ fúnra wa lẹ́yìn ìgbà tí a bá lọ padà wá. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni.
Sunna TV Yorùbá, ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahi rahman rahim, wassalatu wassalam ala sayyidina Muhammad sallallahu alayhi wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathiran, amma ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run, a ṣe àsàlátù tó pọ̀ tí àti ya fún aṣíwájú gbogbo ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́wọ́n bá amúlẹ́dà àsàlátù náà lọ́ba àtàwọn sàhábà àtàwọn ìyàwó rẹ̀ àtàwọn ará alẹ́ rẹ̀. Àdápadọ̀rẹ́ tí ń bẹ́ẹ̀ kí Ọlọ́run kó ṣe ní tèmi àti ìtẹ̀yìn. Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ dá ń bá bọ̀ ni wípé àwọn àfáà wọ́n ṣe lálàyé fún wa pé ká à ń lọ sáájú òpin sọ́nà mẹ́ta. Ọ̀kan wà tí ò dáa rárá, ọ̀kan wà tó dáa, ọ̀kan wà tó ṣe wípé eré ẹ̀ la ń bẹ. Láfi ní kí a lọ padà wá ní pé asafar al-mubah, ìrìn àjò tó ṣe wípé kò sí láìfí ń bẹ̀. Ìsìlámù yọ̀dá kéèyàn ó lọ. Huwa alladhi yata'allaqu bis-sa'yi fil ardi talaban lirrizqi amalan aw tijaratan aw talaban lil-amali aw lit-tijara. Ìrìn àjò tó ṣe wípé a mo fẹ́ wá rìsìkí lọ, ẹ̀rí ẹni tí ń jẹ tí ń mu, àyè ò gbà mí ní ìlú tí wọ́n ti bí mi, nǹkan náà ò máa jọra wọn. Ìsìlámù ó yọnu sí, kò burú kéèyàn ṣe kíni, kéèyàn wá rìsìkí lọ. A kà nínú ọ̀rọ̀ ìmáàmù Ṣáfi'í lẹ́ẹ̀kan nígbà tí ó sọ wípé tafarruju hammin waqtisabu ma'ishatin, pé nínú àǹfààní tí ń bẹ kéèyàn lọ sájò, ẹ̀rí bá tẹ̀ jẹ́ pé èyí ni àfẹ́ yabẹ̀ pé waqtisabu ma'ishatin, ara tí a máa ń fẹ́ bá lọ àjò, àwọn àǹfààní tí ń bẹ ni pé kéèyàn wá ní téèyàn ó jẹ, bọ́wọ́ ṣe tó ẹnu, bí ọ̀nà àti jẹ àti mú yóò di ìrọ̀rùn. Ìsìlámù ni ó bá jẹ́ nítorí ìtì èyí, nítorí ètèlé yìí nì náà ni à lábàás kéèyàn ó ṣe kí ni, kéèyàn kò ní ìlú kan lọ sí ìlú kan. Gẹ́gẹ́ bá a ṣe ń kó ní Benin lọ sí Gabon, àbí lọ sí Abidjan, àbí lọ sí Congo, àbí lọ sí Cameroon, àbí lọ sí ìlú òyìnbó. Ẹ̀rí àwọn ẹlòmíì náà ń bẹ tó ṣe wípé tọ́làbàn aw safaru li ajli kasbi ma'ishatin, torí pé bọ́wọ́ ṣe tó ẹnu ni wọ́n bá lọ. Ṣe gbogbo wọn náà ni àwọn tó ní àníyàn burúkú láti lọ lò gbájú ẹ̀. Ẹ̀rí pé èèyàn lè lọ rú àjò bẹ́ẹ̀, ó dára pípọ̀, Ìsìláàmù yọ́nú sí. Àtàrẹ ẹ̀ ní Ọlọ́run sọ fún wa nínú Alukurani wípé huwa alladhi ja'ala, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, huwa alladhi ja'ala lakum al-arda dhalulan famshu fi manakibiha wa kulu min rizqihi wa ilayhi an-nushur. Ẹ̀rí Ọlọ́run ní òun ni ọba tó ṣe wípé òun ṣe ilẹ̀ ní ohun tó rọrùn fún wa láà máa lọ lérí rẹ̀, tí ò ní sí wàhálà, tí ò ní sí pé ah bí ta fẹ́ gbẹ́sẹ̀ sí yìí, bàbá tẹ̀bẹ̀já ní ṣubú, jẹ́ òkè òní wóluwa. Famshu fi manakibiha, ẹ máa lọ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ rẹ̀, ẹ máa lọ lórí àwọn òkè, àwọn àpáta tọ́lọ́run fi múlẹ̀ yìí dání. Min nawahiha, láti lọ wá ń tẹ́ jẹ, máa jẹ nínú ẹ lọ wá nínú àrísìkí Ọlọ́run ọba. Wàhálà mo bá Ọlọ́run náà fún yọ̀dá irú àjò bẹ́ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, àwọn wáṣẹ́ lọ, kò síṣẹ́ lu wa, àwọn wáṣẹ́ lọ, ròyìn náà dáa. Àbí bẹ́ẹ̀ kọ́, A fẹ́ lọ ṣe business kátàkárà nílùú Gabon àbí ìlú Cameroon àbábíjan, eléyìí náà da Ìsìláàmù fọwọ́ sí pé irú ìrìnàjò bẹ́ẹ̀ èèyàn lè rìn, èèyàn lè lọ tí ò ní sí wàhálà. Ẹ̀rì ìdán àjò nínú Islam ó pín sí mẹ́ta: asafar al-madhmum, asafar al-mahmud, asafar al-mubah. Ní mẹ́tẹ̀ẹ̀ta tí a kà ẹ́, ètí Ọlọ́run yọ́nú sí pápátá ń bẹ́ẹ̀ mẹ́. Àkàfẹ́ lọ àjò, àsìmọ́ pé ibi tá à ń lọ ẹ, Ìsìlámù ò ní pé ànírójú rẹ Ọlọ́run, àá padà tara abẹ̀ sórí ibú ni lọ́dọ̀ Ọlọ́run, á tara abẹ̀ á fi ro ẹ̀ṣẹ̀ wálé, á tara abẹ̀ á fi di ọ̀tá Ọlọ́run. Irú àjò bẹ́ẹ̀ a ò gbọ́dọ̀ gbéra pé à ń lọ. Lékejì al-Mahmud, bí tá lọ tá fi rí ẹ̀sìn ṣe tí n tá ń bá lọ tó sì jẹ́ nǹkan halali tó ní sí wàhálà nínú ẹ̀sìn wa, fẹ́sìn wa, àti pé fáwa náà gan alára. Asafar al-Mahmud iná ìdá Ìsìlámù yọ́nú sí. Ẹlẹ́kejì pé ó dáa bí yàn bá lọ, kò sí ní tó burú mẹ́. Al-mubah, láti pé olú ẹ̀ ń wá ọ̀nà bárísì kí ó ṣe tó ra wọn. Ẹ̀rí àwọn afáàkà fún wa bẹ́ẹ̀. Bàbá kò mẹ́ àdáàbò safar, ó dá afẹ́ lọ sájò, kí làwọn ẹ̀kọ́ tó yẹ kí a kọ́, kí làwọn nǹkan tó yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí tó fẹ́ lọ sájò? Ìsìlámù ó kọ́ àwọn nǹkan kan kalẹ̀, ó kọ́ wa ní àwọn ẹ̀kọ́ kan tá a gbọ́dọ̀ mọ̀ fún ẹni tí ń voyager àbí ẹni tó fẹ́ voyager. Ó di dandan kó nímà nípa àwọn ẹ̀kọ́ yẹn, kó sì máa mú lò kó tó di kó gbéra kóun lé. Tí bá ń bẹ lájò náà, kó sì máa mú lò. Alákọ̀ọ́kọ́ ọbẹ̀, istihbabu talabil wasiyyati min ahli al-khayr. Ọ̀dà mo fẹ́ lọ sájò, wọ́n ní kátó débẹ̀ wọ́n ní al-istikhara, a padà bọ̀ wá bẹ̀rẹ̀ sí al-istikhara, ẹni pé kí a ṣe istikhara. Kí là ń pè bẹ́ẹ̀? Talabu khayril amrayn. Èrè Ọlọ́run, ibi tí mo fẹ́ lọ, ṣé yóò dá fún mi, àbí kí n tara jókòó síbi tí mo wà jẹ́? Nǹkan méjì níbẹ̀ wájú ẹni tó fẹ́ lọ sájò, tó fẹ́ voyager, ibi tí ń lọ àti ibi tó fẹ́ kó. Èyí ń bẹ nínú àwọn àdáàb, àwọn ẹ̀kọ́ tí Ìsìlámù kọ́ ayé pé èèyàn gbọ́dọ̀ ṣe istihara. Istihara bíi ti báwo? Kì í ṣe pé ká lọ consulter, báwo ló ń pè é, ká lọ yẹ̀ ẹ́ wò kọ́ o. Ó bá lọ yẹ̀ ẹ́ wò kàgbákò, má lọ tẹ̀ ẹ́, má lọ bá àwọn ẹni tí ń tẹ̀ pé wọ́n tẹ̀ fún ẹ. Ó kó wọn ó padà kórí bú bá gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀. Kódà bẹ́ẹ̀ òun ni ó dáa jù ẹni tó fẹ́ rìnrìn àjò, bẹ́ẹ̀ òun ni ó dáa ju ẹ̀rú. Tó bá ti di pé ẹ bá mi wò ó, ǹjẹ́ Gabon tí mò ń lọ, ǹjẹ́ yóò dáa fún mi? Ǹjẹ́ mi ò rí ṣe báyìí? Ǹjẹ́ mi ń dolówó? Tó bá ti ní kán lọ yẹ̀ wò fún ẹ, kán bẹ́ẹ̀ wò ó yẹn, wàá kàgbákò. Orí ibú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wàá padà kó. Ọlọ́mọṣẹ́ orí ibú ní tiwa, tèmi àti tẹ̀yìn tẹ́yìn ẹ̀ ń gbọ́ mi, tẹ́ ń wò mí lákòókò yìí. Ìdán istihara bíi ti báwo? Wọ́n ní kana nabiyyu sallallahu alayhi wa sallam yu'allimuha ashaba. Ànábì a máa kọ́ àwọn sọ̀hábà Ní tá ń pè ní istihara, nígbà tí ó bá fẹ́ ṣe kí ni, bá fẹ́ lọ sájò àbí ó fẹ́ ṣe nǹkan kan, istihara ń bẹ fún gbogbo nǹkan ni. A fẹ́ lọ sájò ni, àbí mo fẹ́ ṣe nǹkan kan, àbí mo fẹ́ báyà kan da business pọ̀, wàá sọ fọ́lọ́run, jẹ́ ẹni yìí, ṣé kìí ṣe ẹni tí ó padà gbá mi lẹ́yìn ọ̀la? Àbí mo fẹ́ ṣe nǹkan kan, wàá ṣe istihara. Kìí ṣe istihara tá a mà pé ká lọ tẹ̀m̀bì kan abadan. Idhan kana sallallahu alayhi wa sallam yu'allimuha ashabahu fil umuri kulliha. Ànábì a máa kọ́ àwọn sọ̀hábà ní istihara pé mo fẹ́ ṣe nǹkan báyìí, kí ní ṣe? Istihara kí là ń pè? Òun ni pé mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ lọ sájò, mo fẹ́ bá lágbájá da business pọ̀, kájọ máa tà, kájọ máa rà. Mi ò sì mẹ́rú ẹni tí ń ṣe, èmi ò sì ní máa kọ̀kọ̀ tí fi mọ̀ pé lágbájá yìí ẹni dáadáa ni, pé àbọ̀n bá tẹ̀ sọ pé ẹni dáadáa ni, èmi ò dénú rẹ̀. Wọ́n ní ànábì sallallahu alayhi wa sallam kana yu'allimuna al-istiharata fil umuri kulliha kasurati min al-Qur'an al-Karim. Àwọn sàhábà sọ pé ànábì a máa kọ́ àwọn ní istihara ní fún gbogbo táwọn bá gbé, táwọn bá fẹ́ ṣe, táwọn bá fẹ́ gbé ṣe, àwọn fẹ́ jáde ni, àwọn fẹ́ ṣe nǹkan kan ni, ẹ̀rí, àwọn fẹ́ lọ sájò ni, àwọn fẹ́ lọ́rọ̀ pẹ̀lú èèyàn kan ni. Ó ní yaqul iza hamma, ànábì sọ pé iza hamma ahadukum bil amr, bí ẹ bá dà ní àti ẹ bá gbèrò nǹkan kan, bí ẹ fẹ́ ṣe nǹkan kan, falyarka rak'atayni min ghayri al-farida. Bẹ́ẹ̀ bá fẹ́ gbèrò nǹkan kan, bí ẹ fẹ́ ṣe nǹkan kan, ẹ fẹ́ lọ sájò àbí ẹ fẹ́ báyà kan dá nǹkan kan pọ̀, àbọ̀mọ wí fẹ́ lọ sáyè kan, kò nídìí pé kí ẹ lọ sọ́dọ̀ lágbájá kí kó bá yín tẹ̀ kẹ́ ẹ wò ó, ẹ kírun, ẹ yan náfìlà méjì. Falyarka rak'atayni min ghayri al-farida, rákà méjì tí í ṣe tọ̀rọ̀ èèyàn, náfìlà tí í ṣe náfìlà ọ̀rọ̀ èèyàn, ẹ̀rì kẹ́ wá ṣe àdúrà. Àdúrà náà ń bẹ nínú àwọn ọ̀rọ̀ ànábì. Irú sìhárà bẹ́ẹ̀ ó dáa. Èyí ni jẹ́ ẹ̀kọ́ pàtàkì fún ẹni tó fẹ́ ṣe kí n tó fẹ́ lọ sáájò, tó fẹ́ voyage, tó fẹ́ gbéra. Má dọ̀hún tán kó wá kábàámà. Ẹ̀rí istihara làkọ́kọ́. Ah, Ọlọ́run, mo fẹ́ gba visa, mo fẹ́ lọ sí France, mo fẹ́ lọ sí Italy, mo fẹ́ lọ sí America, mo fẹ́ lọ sí Allemagne. Má lọ yẹ̀wò níbì kan, istihara ni o ṣe. Yànnà fílà, kó wá ṣe àdúrà tí wọ́n ní kó ṣe, khalas, kó má wo ohun tọ́lọ́run ó dá lára. Èyí ni is better, ó péjú wípé kán bá ẹ lọ yẹ ẹ níbì kan, lọ yẹ wò níbì kan, kán bá ẹ tẹ níbì kan, orí búnu. Ọlọ́mọ ṣe orí búnu tiwa. Idhan min adabi as-safari istihbabu talabil wasiyyati min ahli al-khayr. Gẹ́gẹ́ bí ètí mo sọ lẹ́ẹ̀kan yìí pé a fẹ́ travel, a fẹ́ voyager, Ìsìlámù gbà á ní ìyànjú wípé ká lọ bá àwọn tí a mọ̀ wípé àwọn SARS làwọn eléyìí, àwọn ẹni dáadáa ni wọ́n, àwọn eléyìí wọ́n lè tọ́ka èèyàn sí ibi tó dáa, wọ́n lè kọ́ èèyàn lẹ́kọ̀ọ́ tó dáa níbi tí à ń lọ tí ó máa wúlò fún wa. Wọ́n ní kí à lọ bá wọn kó ṣe nàṣíhà fọlú ẹ̀, kó ń pè yàn sí àkíyèsí, kó ń kọ́ èèyàn ní tó dáa síwájú kólú ẹ̀ tó ṣe kí ni, kó tó gbéra pé òun lọ. Èyí ni wọ́n nínú ẹgbà wá Abu Huraira ìpè anna rajulan, ó sọ fún ànábì pé ọkùnrin kan sọ fún ànábì pé ya Rasulullah, Nígbà tí ó fẹ́ ṣe kí ni? Nígbà tí ó fẹ́ voyager, inni uridu an usafir, inni uridu an usafir, mo fẹ́ voyager o, mo fẹ́ lọ sájò o, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Fa awsini, tèmi ṣàkíyèsí, ṣe wáàsí fún mi, tí bá dọ̀hún, báwo ní ṣe ṣègbésí ayé mi, báwo ní ṣe máa ṣègbésí ayé mi gbà, sọ̀rọ̀ tó dá fún mi tí ó máa jẹ́ ìkẹ́kan tó ṣe wípé tí n bá débi tí mò ń lọ, bàbá tí ń ṣe ìrántí èyí tí ó wí fún mi, màá sì máa ṣe kí ni, màá sì máa fà sẹ́yìn, màá sì máa túnra mi ṣe, màá sì mọ̀ wípé nǹkan kan ló gbé mi kò níbi tí mo ti kó. Ó ní fa áùsì ni mo fẹ́ voyager, bà mí níyànjú, ṣe wáàsí fún mi, pèmí ṣàkíyèsí. Qala alayka bi taqwallah. Ànábì wá sọ fún mi pé àkọ́kọ́ ẹ̀hún tí sọ fún ẹni pé ibi tó ń lọ, ìpáyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ó dọwọ́ rẹ̀. Allahu akbar. Alayka bi taqwallah. Ibi tó ń lọ, Gabon tó ń lọ, àbábíjan àbí ìlú òyìnbó àbíbì kan tó ń lọ, alayka bi taqwallah, ìpáyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ó dọwọ́ rẹ̀. Wat-takbir ala kulli sharafin. Gbogbo ibi tó bá ṣe wípé tó bá ti ń gún òkè níbì kan àbó ń sọ̀kalẹ̀ ni, máa ṣe kí ni? Taqwallahi wa at-takbir, máa gbọ́ Ọlọ́run tóbi, máa ṣe kí ni? Máa gbọ́ Ọlọ́run tóbi, máa ṣe àfọ̀má fún Ọlọ́run. Ó tún wá nú ẹgbàá wá kan náà látọ̀dọ̀ Anas radiyallahu anhu qala jaa rajulun ila nabiyyi sallallahu alayhi wa sallam, arákùnrin kan wá bá òjíṣẹ́ Ọlọ́run wípé ya Rasulallah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, inni uridu an usafir, mo fẹ́ rìnrìn àjò, fazidni, fún mi láwọn àǹfààní kan, ṣàlékún àwọn kankan fún mi yàtọ̀ sí tí ń bẹ lọ́dọ̀ mi tẹ́lẹ̀ náà tèmi náà mà. Faqal, ànábì wa sọ wípé zawwadakallahu bittaqwa, Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run ó fún ẹ ní bẹ̀rù, ẹni pé Ọlọ́run ó ṣàlékún ìbẹ̀rù Ọlọ́run títí ń bẹ lọ́kàn ẹ tẹ́lẹ̀, Ọlọ́run ó ṣàlékún rẹ̀ fún ẹ fi kún. Qala zidni, ó ní kò tí ì tó o, tó ń bù mí náà kan mí. Faqala sallallahu alayhi wa sallam ghafarallahu dhanbak. Ẹ̀rí torí wá nínú ẹgbàá wá míì àbí nínú àwọn ẹni tó tú hadisi wípé ó sọ fún ànábì pé kó ṣàdúrà fóun. Àlùmí sọ pé ohun tó gbà lérò bẹ́ẹ̀ ni pé kó sọ àwọn nǹkan tí àwọn ẹ̀kọ́ tóun máa múlò nígbà tóun bá débi tóun lọ. Ghafarallahu dhanbak, Ọlọ́run ó dáríjì àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ẹ́. Qala, ó tún wá sọ pé zidni bi abi wa ummi, tó fún mi ní àwọn kankan, wọ́n fi bàbá mi àti ìyá mi wọ́n fi tọrọ ẹ fún ẹ, mo gbé wọn fún ẹ, tó fún mi fi kún èyí tó sọ yóò tí tó. Faqal, ànábì wa sọ wípé wa yassara laka al-khayra haythu ma kunt. Ó ní orí ńláńlá ní ó máa wọ̀, ló máa tọ̀ ẹ́ wá ní gbogbo ibi tó bá wà. Ọlọ́run ṣe àwọn oore ńláńlá fún ẹ pẹ̀lú ìrọ̀rùn ní àwọn oore ńláńlá yìí wọ́n máa tọ̀ ẹ́ wá ní gbogbo ibi tó bá wà. Ìdán kí a tó lọ sájò, a ṣe kí ni? Bàbá mọ̀ wípé ah, irú àwọn eléyìí o, a ṣe kí ni? Àwọn ahlul khair, àwọn ẹni dáadáa làwọn eléyìí, kí a lọ sọ́dọ̀ wọn, kí a lọ gbàmọ̀ràn. Kóńgò ni mò ń lọ o, ẹ kí lẹ fẹ́ sọ fún mi? Irú àkíyèsí lẹ fẹ́ pè mí sí lẹ́wọ̀n kan tẹ̀ ń ti rírí? Gabon ni mò ń lọ o, France ni mò ń lọ o, Alimai ni mò ń lọ o, Wọ́n ní kí a lọ bá àwọn ẹni dáadáa àti àwọn bá fẹ́ ṣe pé olú ẹ̀ fẹ́ ṣe fẹ́ voyage bẹ́ẹ̀, kí a lọ bá wọn kó pè yàn sí àkíyèsí ẹ̀rì. Lẹ́yìn èyí, láwọn àǹfààní tó tún dáa ni wípé an ya'rifa al-insanu aw an yastahdara ma'ahu fi safarihi dhikra Allah subhanahu wa ta'ala, wa dhikru Allahi shi'aru al-musafirin. Pé gbogbo ìgbà tí bá ti ń lọ, kó ṣe kí ni, ìrántí Ọlọ́run kó máa bẹ pẹ̀lú rẹ̀. An yakuna ma'ahu dhikrullahi subhanahu wa ta'ala, ìrántí Ọlọ́run kó máa bẹ pẹ̀lú rẹ̀ ní gbogbo ìgbà tí bá ń bẹ lájò yìí. Wa huwa shi'aru al-muslimin fi irtifa'ihim wa nuzulihim. Bó bá ń gun ibì kan ni, àbí bó bá ń gun ọkọ̀ ni, àbí bó bá ń sọ̀kalẹ̀ ni, wọ́n máa ṣe kí ni, òun là sí àwọn ẹni tí bá ń lọ sájò, ìrántí Ọlọ́run, wọ́n máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Torí gbogbo àti wọ́n bá ti rántí Ọlọ́run yẹn, Ọlọ́run ó sì máa ṣe kí Ọlọ́run máa rántí àwọn náà, Ọlọ́run ó sì máa láború jìnnà sí wọn, Ọlọ́run máa láború jìnnà sí wọn. Ẹ̀rí kó máa ṣe kí ni, kó máa rántí Ọlọ́run gbogbo ibi tó bá wà, wọ́n gùnkè ni, wọ́n ń sọ̀ ni, kó máa ṣe kí ni, kó máa rántí Ọlọ́run. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àtàrà bẹ̀rẹ̀ sí sọ fún àwọn sọ̀hábà wípé, àbí bẹ́ẹ̀ náà láàrí pé àwọn sọ̀hábà yadhkuruna Allah azza wa jalla fi asfarihim, gbogbo ìgbà tó bá ti ń bẹ lájò, wọ́n máa ṣe kí wọ́n máa rántí Ọlọ́run, wọ́n máa ṣe ìrántí Ọlọ́run. Fa idha alaw sharafan, tó bá gun òkè kan, ẹ̀rí, aw nazalu munkhafidan, àbí wọ́n bá sọ̀kalẹ̀ sáyè kan, sabbahullaha, wọ́n máa ṣe kí wọ́n máa ṣe àfọ̀máfọ́ Ọlọ́run, wọ́n máa ṣe ìrántí Ọlọ́run. Wa kana yarfa'una aswatahum bizikr, wọ́n máa kígbe, wọ́n máa gbóhùn wọn sókè níbi pé à ń ṣe ìrántí Ọlọ́run yìí nígbà tí wọ́n bá ń bẹ lájò. Hatta qala lahum nabiyyu sallallahu alayhi wa sallam, nígbà tá ànábì rí bẹ́ẹ̀, ànábì wọn sọ fún wọn wípé irba'u ala anfusikum fa innakum la tad'una asamman wala ghaiban. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ fara yín balẹ̀, ẹ láàánú ẹ̀mí yín, pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó tó yín. Nígbà tá ànábì rí pé wọ́n ń kí tó bá ń ṣe ìrántí Ọlọ́run, àwọn máa kígbe sókè. Ànábì wa ń sọ fún wọn wípé fa innakum la tad'una asamman, kì í ṣe pé ẹni tẹ́ ń pè adití ni. Ọlọ́run iṣẹ́ ọba tó ṣe pé tí rẹ̀ di, ó máa ń gbọ́ yín. Wala ghaiban, kò sì lọ, kò jìnnà sí yín, kò sí gbé wà níbì kan ń bẹ pẹ̀lú yín. Ẹ̀rí huwa ma'akum. Torí ẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ máa ṣe ìrántí Ọlọ́run lájọ, àbí ẹ bá bá níbì kan, ẹ máa ṣe kí ẹ máa ṣe jẹ́jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí ni ó máa kí ni kó máa lọ. Ẹ̀rí. Idhan fa dhikru mashru' min bidayati safar. Ǹjẹ́ a bá fẹ́ lọ sájò, ìrántí Ọlọ́run ó ṣe pàtàkì láti gbàtà bá ti ń ṣe kí ni, láti fẹ́ kó ń lé, láti máa ṣe ìrántí Ọlọ́run. Fa idha rakiba dabbatahu kabbara Allah. Bí a bá fẹ́ gun, bí mọ́tò yẹn fẹ́ gùn ni, bí kẹ̀kẹ́ yẹn fẹ́ gbé ni, bí àfihàn ni a fẹ́ wọ̀ ni, a ṣe kí ni, a máa ṣe ìrántí Ọlọ́run ọba. Ká ṣe ìrántí Ọlọ́run yìí, àwọn àdìyà wa, àwọn àdúrà lọ́kàn ọ̀jọ̀kan fún ẹni tó bá fẹ́ ṣe kí ni, tó bá fẹ́, ẹni tó bá fẹ́ voyage, ní tí ó kọ́kọ́ wí. Ààrẹ ní ayé Ọlọ́run tó sọ pé subhana alladhi sakhkhara lana hadha wa ma kunna lahu muqrinin wa inna ila rabbina lamunqalibun. Èèyàn ó wí ayé, èèyàn ó kà ká tó wọnú ọkọ̀ tá fẹ́ wọ̀, ká tó gbéra pé à ń lọ sájò, á ka eléyìí àti àwọn àdúrà míì bẹ́ẹ̀ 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 náà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ààrẹ ní èyí tó wá ní pé Allahumma inna nas'aluka fi safarina hadha albirra wattaqwa Wa min al-amali ma tuhibbu wa tarda. Allahumma hawwin alayna safarana hadha watwi anna bu'dah. Títí lọ láwọn jọ̀kanjọ̀kan tó jẹ́ pé àwọn àzìkáàrọ̀, àwọn àdìyà tí ó ṣe pé ó di dáadáa fún ẹni tó bá fẹ́ voyage, ẹni tó bá fẹ́ lọ sájò, kó máa kà wọ́n ẹ̀rí, kó máa fi ṣe kíni, láti máa ṣe ìrántí Ọlọ́run nígbà tí ó bá fẹ́ kó o lé. Wọ́n mílẹ̀ àdàbí náà, àwọn ẹ̀kọ́ tó yẹ kó tó kọ́ ni pé ikhtiyaru rufaqa al-afadil aw al-hirs ala suhbati al-afadil. Èyí ní ṣe pàtàkì, èyí la fi dá ọ̀rọ̀ wa dúró lé ní pé kéèyàn ṣe akíkanjú láti ṣe pé àwọn tí a fẹ́ bá lọ, ta fẹ́ bá rìnrìn àjò yìí, kó jẹ́ àwọn kan tó ṣe wípé àwọn ẹni tó dáa, tó jẹ́ àwọn ẹni ire, àwọn tá tara bẹ̀ táwa náà fi ṣorí ire, àwọn tá tara àwọn táwa ṣe pé àwọn náà fi nípò lọ́dọ̀ Ọlọ́run, àwọn tá tara àwọn táwa náà fi ṣe tá fi di ẹni dáadáa, ẹni ire lọ́dọ̀ Ọlọ́run. Kéèyàn ó ṣe gbogbo agbára láti bá wọn rìn, jẹ́ pé àwọn ilé ẹni àwọn tó lọ ẹ̀ bá rìn, yàtọ̀ sí àwọn èèyàn burúkú. Ẹ̀rí kódà Ànábì sọ fún wa wípé bàbá fẹ́ lọ sájò, kó má máa jẹ́ pé àwa nìkan, ká máa ṣe tíráì, ká máa ṣe gbogbo agbára jẹ́ pé àwa pẹ̀lú àwọn kan ni, àmọ́ àwọn ta ni? Àwọn àyàr, àwọn ẹni tó dáa. Ẹ̀rí torí Ànábì ó wà nínú ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ fún nínú hadith Ibn Umar wípé law ya'lamu an-nasu ma fil wahda ma a'lamu ma sara rakibun bilaylin wahda. Pé táwọn yẹn bá máa ń tóun máa ní pé ká lọ sájò, kárìn láwa nìkan, láwọn kan tí ń bẹ́ẹ̀mẹ̀, láwọn ewu tí ń bẹ́ẹ̀mẹ̀ fún ẹni tí ń rìn lóhùn nìkan lájò. Ẹ̀rí ipe má sára rakibun bilaylin wahda, èèyàn kan ò bá ní òun bọ́ sá, àbó òun wọ mọ́tò lóhùn nìkan, àbó òun nìkan lòun rìn òun lọ sájò. Lábí ní bí a bá ma àwọn kan tó bá rò pọ̀ máa àjò ni, tí pé ká máa rìn láwa nìkan lájò ni, àbá bá bá ń ṣe bẹ́ẹ̀, ẹni pé a gbọ́dọ̀ máa rìn ní àwa nìkan lájò. Mọ̀ká ní èyí tí a sọ yìí, á dádó bẹ́ẹ̀ lé nínà. Gbogbo èyí tí a wí, Ọlọ́run jẹ́ ó lè wúlò fún wa, fáwa tá à ń wí àti fún ẹ̀yin náà tí ẹ̀ ń gbọ́ wa. Látara bẹ̀, a tọrọ fún gbogbo àwọn tí ń ṣe ìnáwó àwọn ètò yìí. Ọlọ́run dákun, gbogbo ibi tí wọ́n ti ń mú kó, Ọlọ́run jẹ́ ó tán bẹ̀ láéláé. Iléeṣẹ́ náà, Ọlọ́run jẹ́ ó máa ní ìlọsíwájú. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ pátápátá, Ọlọ́run ààbò rẹ̀ kó máa bẹ pẹ̀lú wọn àti àwa náà. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathiran. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.